Eléyìí mọ̀ yanilẹ́nu. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ súnmọ́ bí mo tún rí tuntun o. Nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ní àwọn repentant terrorist, bóyá ISWAP náà ń bẹ lára wọn, nǹkan tí ẹ wàá mọ̀. Wọ́n sàsọ pé 117 repentant terrorist, wípé wọ́n ti parí ètò process, ìyẹn rehabilitation process wọn, wípé láìpẹ́ láì jìnnà wọ́n á tó máa dá wọn padà, reintegrate wọn padà sáàrin ìlú. Kan sáà mọ́ kó wọn wábi táwa ń gbé o, àwọn bọ̀nú náà ní kí wọ́n kó wọn sí. Now, ọ̀rọ̀ yìí jọ mí lójú. Ṣé ìjọba really serious ní tòótọ́? Èèyàn kankan tiẹ̀ ti sọ, ó ní, "We too dey play for this country." Àwọn terrorists ni wọ́n ti fẹ̀mí àwọn èèyàn ṣòfò, ẹ wá lẹ́ rehabilitate wọn, pé wọ́n á tó dá wọn padà sáàrin ìlú. Hey! Ṣé nǹkan ò dé? Ẹ̀yin èèyàn, àwọn ọmọ ológun kan fárígá ń jò ní tí wọ́n ń bẹ àwọn ọ̀gá wọn, àwọn ọ̀gá ológun, pé ẹ má kó àwọn repentant wá mọ́ sáàrin àwọn ọmọ ológun o. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi ní ká má kó wọn wá mọ́? Wọ́n ní gbogbo assignment táwọn bá lọ, táwọn fẹ́ carry out àwọn iṣẹ́ kan láwọn ibì kan, pé àwọn ni wọ́n máa ń fún àwọn ẹgbẹ́ wọn tí wọ́n sì wà ní field lọ́wọ́. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan, ẹ̀yin èèyàn? Àwọn ìpínlẹ̀ wo ni wọ́n fẹ́ kó wọn lọ? Kódà ìpínlẹ̀ kan tún wà ń sè tí wọ́n tún ní wọ́n fẹ́ dá rehabilitation center lẹ̀ fáwọn terrorist repentant. Ìpínlẹ̀ wo ni, ẹ̀yin èèyàn? Ẹ súnmọ́ bí, mo máa gbé yín débẹ̀. Ṣùgbọ́n béèrè tí mo béèrè wípé ṣèjọba really serious wípé ká eradicate àwọn ẹranko yìí? Ẹ̀yin èèyàn, comment yín mo fẹ́ máa rí lábẹ́ fídíò yìí. Ẹ dẹ̀ bá mi share fídíò yìí, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin wá wò à ń tà ń sọ àti ìkófá ńlẹ̀ báyìí, Ifá ti ń ṣe o. Ẹ̀yin ẹ wo eléyìí ń sìn, ẹ wo àwòrán yẹn. Now, eléyìí àárín ìlú ló ń gbé ń tiẹ̀, ṣùgbọ́n collaborator ló jẹ́ fún Boko Haram. Ó ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Boko Haram ni, ṣùgbọ́n wọ́n àwọn ọmọ ológun tẹ̀. Kí ló fẹ́ lọ ṣe? Ó ní àwọn drones, òun ló ń supply àwọn terrorist Boko Haram, òun ló ń supply wọn ní drones. Ibo ni wọ́n ti mú? Kí lorúkọ ẹ̀? Báwo ló ṣe ń ríṣẹ́ yẹn ṣe? Ẹ̀yin èèyàn, mo mọ̀ọ́mọ̀ fẹ́ tú àwọn nǹkan kan díẹ̀díẹ̀ fún wa lórí ọ̀rọ̀ èmi làwọn terrorist kò ṣe terrorist lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀ yẹn tán, ẹ̀yin èèyàn, àá wà jọmọ́ comment, àjọmọ́ ṣàlàyé lórí ọ̀rọ̀ bó bá ṣe ń lọ, torí mi gan wà ní under comment section láti jọ máa fọ̀rọ̀ jomi toru ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn wa, wọ́n tún kí yín káàbọ̀ sórí ètò wa, Ọ̀rọ̀ tó ń Lọ, ìkànnì Àràbà rèé. Gbogbo ẹ̀yin ẹbí wa lórí Àràbà Tẹlifíṣàn, mo mọ̀ kí yín. Ilé òdùn bí ọ̀dẹ̀ òdùn bí ọ̀dẹ̀, gbogbo wa ò ní dojúrú láṣẹ Èdùmàrè. Ilé wa yóò mọ rójú, yóò mọ ráyè. Ẹ̀yin ojú tuntun tẹ́ ẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn, tẹ́ẹ̀ náà fẹ́ join agboolé wa, ah, mo kí yín, ẹ káàbọ̀. Now, eléyìí ò ní pẹ́ jù, ẹ já tètè ṣe lóní kánmọ́kánmọ́. Now, ìròyìn kan jáde níbi tí mo ti rí wípé wọ́n kọ síbẹ̀ bí headline yẹn ṣe rí rẹ̀ o: 117 repentant terrorists complete rehabilitation programs. Ẹ̀yin èèyàn, ṣẹ́ rí òpá yín? Now, ẹ máa rí pé ńgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo béèrè béèrè kan pé ṣèjọba, ṣé wọ́n really serious? Ṣé wọ́n fẹ́ ṣẹ́gun? Ṣé a really fẹ́ bá wọn people yìí jà ká overcome wọn, àbí a kàn ń ṣeré ni? Now, ẹ já kọ́kọ́ gbé báyìí. Àwọn tí wọ́n ń pè ní repentant terrorist yìí, Boko Haram member ń bẹnu wọn, àwọn bandit ń bẹnu wọn, àwọn ISWAP ń bẹnu wọn. Ẹ wá wò, ṣẹ́ ráwọn ẹranko yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti ta ẹ̀jẹ̀ lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti sọmọdà láì ní baba, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ obìnrin dà láì lọ́kọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti sọ ọkùnrin míì dá láì láya, dá láì lọ́mọ. Ìdílé míì, wọ́n kàn ti ẹ̀rùn wọn sọnù ni. Now, ṣó wá normal ká wá sọ wípé irú àwọn èèyàn yìí, wọ́n láwọn repent, ìjọba tó wọ́n á kó millions of naira, wọ́n ná lé wọn lórí torí wípé wọ́n ní wọ́n repent, wọ́n ní wọ́n ń go through rehabilitations, wípé wọ́n fẹ́ mú wọn padà bọ̀ sípò? Ṣé gbogbo process yìí ṣó really need? Ẹ̀yin yàn, bóyá mi ò make sense, mo fẹ́ máa rí comment yín, bóyá sọkúsọ ni mò ń sọ. Èmi kàn ń béèrè ní o, ṣé a really need ká máa náwó aráàlú lórí àwọn ẹrú, àwọn ẹranko báyìí? Ẹ wá mọ̀ tó funny, ọ̀pọ̀lọpọ̀ ìdílé táwọn people ti sọdá oró, àwọn ọmọ ẹlòmíín wà nù wọ́n sìn tó yẹ pé kò sẹ́ni tó máa tọ́ wọn school.
Ìjọba
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ò rí tí wọ́n ro. Àwọn míín wà nù wọn tó jẹ́ pé àti jẹ àti mu ó ti di problem. Ìjọba ò rí tí wọ́n ro. Àwọn míín wà nù wọn tó jẹ́ pé wọ́n ti jólé wọn. Tẹ́ bá rí ibi tẹ́lòmíín ń sùn, tẹ́lòmíín ń gbé, ṣùgbọ́n ìjọba ò rí tí wọ́n rò. Ìjọba ò pèsè àwọn kan. Tẹ́ ẹ bá dé IDP centers, tẹ́ ẹ bá rí ntójú àwọn èèyàn ń rí ń bẹ̀, ẹ káwọ́ mọ́ rí, ẹ bá wọn káàánú. Now, àwọn tí wọ́n wá sọ àwọn èèyàn yìí dìdàkudà, wọ́n wá ní wọ́n ti repent, wọ́n dá center alẹ̀ fún wọn, ìjọba ń raṣọ fún wọn, wọ́n ń fún wọn lówó, wọ́n ń fún wọn lóúnjẹ, kódà wọ́n ń lo oògùn fún wọn, wọ́n ń tọ́jú wọn, wọ́n ń gbàlera. Ṣùgbọ́n àwọn tí àwọn people yìí sọ di rádaràda, àwọn ń continue láti máa jìyà lọ. Now, ẹ jẹ́ n sáré ka àwọn nǹkan kan fún yín. Now, no fewer than 170 repentant terrorists have completed the federal government de-radicalization, rehabilitation and reintegration program under Operation Safe Corridor, OPSC, in Borno State. In a statement on Thursday, Samaila Uba, Director of Defense Information, said Y Ali, the OPSC coordinator, announced the development during the high-level stakeholders meeting held by Defense Headquarters in collaboration with the OPSC leadership at the Nigeria Army Resource Center nílùú Àbújá. Now, ibi tí mò ń lọ lélẹ́yìí, ṣó normal? Ṣé kìí ṣojú ṣáájú? Ṣé kìí ṣe wípé bí ìgbà tá a mọ̀ọ́mọ̀ fẹ́ máa fọwọ́ rí àwọn èèyàn mú pé ẹ apá yín, apọmọ ẹ, apàyàwó ẹ, kí ló fẹ́ ṣe fún wa? Ṣe báwa tún rèé ta tún gbádùn yìí? Now, ẹ wá mọ ohun tó burú jù bẹ́ẹ̀. I saw the news níbi tí àwọn ọmọ ológun kan tí wọ́n ti ń fẹ̀hónú hàn. Even during ìgbà tí wọ́n ń fẹ̀hónú hàn, wọ́n tún ń bẹ àwọn ọ̀gá wọn wípé ẹ jọ̀ọ́, gbogbo ń tà ń pè ní repentant whatever yìí, ẹ mọ̀ kó àwọn wá sọ́dọ̀ wọn, because according to the ìròyìn tí mo rí ngbà yẹn, wọ́n jẹ́ ó yé wa wípé àwọn repentant terrorist kan wà tí wọ́n ti darapọ̀ mọ́ àwọn ọmọ ológun, táwọn ọmọ ológun yẹn wá ń sọ wípé àwọn gangan ni wọ́n jí àkóbá, àwọn ni wọ́n ń ṣagbódegbà, wípé àwọn ibì kan wà, operations kan wà táwọn máa lọ, ṣùgbọ́n káwọn tó débẹ̀, information ti tẹ àwọn ẹranko terrorist yẹn, á ti tẹ̀ wọ́n lọ́wọ́, wípé àwọn tí wọ́n sọ pé wọ́n repent, tí wọ́n kó wá, tí wọ́n lọ join ṣe ológun, pé àwọn ló ń fún wọn lọ́wọ́ tí wọ́n fi ń rọ́wọ́ mú, tí wọ́n fi ń ṣẹ̀mí àwọn ọmọ ológun lófò. Now, ṣérú àwọn èèyàn wọ̀nyí, ṣé wọ́n wá tọ́ka bojú àánú wò wọ́n? Ṣó tọ́ kíjọba tún máa náwó lé wọn lórí? Ṣó tọ́ kán tó dá irú àwọn èèyàn bẹ́ẹ̀ padà sáàrin ìlú? Ẹni tí wọ́n pa ìyàwó ẹ̀, tàbọ́mọ tí wọ́n pa bàbá ẹ̀, tàbọ́kọ tí wọ́n pa ìyàwó ẹ̀, tàbí ìyàwó tí wọ́n pọkọ ẹ̀, kó tó wá máa rí àwọn tí wọ́n wá pa, tí wọ́n ṣàkóbá fáyé àwọn, will they be happy? Now, tẹ́ bá wo ètò tí wọ́n gbé kalẹ̀ yìí fáwọn repentant abẹ́ ìjọba tó kọjá, ìyá olóògbé Muhammadu Buhari, ó dà pé abẹ́ ìjọba yẹn ni wọ́n ti dá ètò yẹn lẹ̀. Irú ètò báyìí, èmi fẹ́ lè gbàjọba nímọ̀ràn kí wọ́n mọ̀ wá, kì í ṣètò tó dáa. Àwọn tí wọ́n lè rehabilitate pọ̀ ń gbòòrò. Gbogbo àwọn àlìmọ́ńjìrì ìmíì ti yàyàkuyà gbòòrò, gbogbo àwọn yẹn kí wọ́n lọ, àwọn yẹn ló yẹ kí wọ́n lọ máa kó, kí wọ́n rehabilitate wọn.
Kí wọ́n èyí tán bá lè rán lọ léèwé, kí wọ́n rán wọn lọ, kí wọ́n tún ayé wọn ṣe. Kì í ṣe páwọn ọ̀daràn tí wọ́n ti ta ẹ̀jẹ̀ lẹ̀, tí wọ́n ti fẹ̀mí ṣòfò, tó jẹ́ pé ògbólógbòó ẹranko ayé wọn ọ̀run, wọ́n kàn gbáwó èèyàn wọ ni, ẹ̀mí ẹranko ló wà nù wọn. Torí gbà tèmi rí ìròyìn, ẹ̀rù tó ń bà mí pé, ah, ṣé pẹ̀lú gbogbo owó tíjọba ń ná rọ̀gùnrọ̀gùn yìí, tá à ń ba Amẹ́ríkà pé Amẹ́ríkà ẹ̀ mọ̀ bọ̀, ẹ wá ràn wá lọ́wọ́, tá à ń bẹ tibí, tá à ń bẹ tọ̀hún, tí Nàìjíríà ná millions of dollars láti máa acquire àwọn weapons láti lè ṣẹ́gun àwọn ẹranko yìí, ṣé irú wọn la wá tún gbọ́dọ̀ sọ pé ìkan sọ pé òun repent inú wọn? Bí wọ́n bá ṣe sọ pé àwọn jọwọ́lẹ̀, ó yẹ kí wọ́n máa rán wọn padà sọ́run bí tán ti wá ni. Àbí ṣé sọkúsọ ni mò ń sọ, ẹ̀yin èèyàn ni? A tún wá máa mú owó tó yẹ ká fi ṣẹ̀mí àwọn èèyàn gidi láǹfààní láàrin ìlú, a tún wá máa láwọn a máa ná lé àwọn ẹranko lórí. Ṣé lè ṣó fẹ́ mọ́pọlọ lọ́wọ́? Ṣó mọ́pọlọ lọ́wọ́? Now, ẹ wá máa wò ó, ẹ máa wò ó. Ọ̀gá àwọn tó ń ṣètò rehabilitation whatever ẹ fáwọn ọ̀daràn yìí, òun ló ń sọ̀rọ̀ yìí o. He also highlighted the expansion of the program to the northwest, where a DRR camp established in February last year marked a significant stabilization milestone. He said there is an ongoing engagement with the Zamfara State government to recalibrate the facility towards a comprehensive victim healing, rehabilitation, integration framework, integrating physiosocial recovery, community reconciliation, livelihood support and structure monitoring. All noted by Benue State. Okay, Ali noted that Benue State has formally requested the establishment of a DRR camp, adding that the defense headquarters has assessed proposed site and advised. Now, ẹ wo nǹkan tí mò ń kà ń bí mo sọ ńgbà tí mo bẹ̀rẹ̀ ètò, àwọn ìpínlẹ̀ kan, àwọn náà tún ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ̀yẹn wò ìpínlẹ̀ Benue sí òní wọ́n ń ṣàlàyé ń bì báwọn náà ti request pé àwọn fẹ́ dá center lẹ̀ fáwọn repentant ọ̀daràn. Ẹ wá mọ ṣe rí ọ̀rọ̀ ìlú yìí fọ́ nìgan, àwọn kankan máa ń jọ mí lójú o. Now, ìlú yẹn, ara wọn graduate wọ́n rìn kiri tí ò ṣiṣẹ́ o. Kí ni provision tí ìjọba fún wọn? Èló ni gọ́ọ̀mẹ̀ntì fún wọn pé ẹni tó bá lè dáṣẹ́ lẹ̀, ẹni tó bá ní skill kan tó fi lè ṣiṣẹ́, tó náà lè dá nǹkan rẹ̀, tó náà máa recruit? If you go to those country, àwọn western country tá a sọ pé ó ń ṣiṣẹ́, if you have a small business, government will support you láti lè jẹ́ kí business yẹn kó ṣe kí ni, kó grow. Wọ́n ń ṣe ń bí iná o, ṣùgbọ́n kò tó nǹkan kan. Now, ìgbà tíjọba ò náwó lórí àwọn tó lè ṣèlú láǹfààní, tó jẹ́ pé àwọn tó ń dà lúrú, àwọn tó fẹ́ tó ń gbẹ̀mí àwọn èèyàn. Ẹ wo Benue náà nìyàwó náà tó ti fẹ́ dá mi lẹ̀. Tó bá yá, gbogbo ìpínlẹ̀, bóyá àwọn ìpínlẹ̀ Yorùbá náà sì bá wọn mọ̀ dá wọn lẹ̀. Ọba ni wọ́n pa lánàá òun. Kírú àwọn ọ̀daràn tó pa ọba yẹn kan wá jáde, kan wá ní àti jọwọ́ lẹ̀ o, àjà máa ti repent. No, let's be sincere. Àbí irú Tùjí, ṣé irú Tùjí yẹn ṣó lè káyé èèyàn tó ń ti pa láyé? Ṣé irú àwọn alérò, ṣé wọ́n lè sọ iye èèyàn táwọn ti pa? Kó wá dọ̀la, kán wá láwọn repent, kán wá ní wọ́n tó fẹ́ rehabilitate wọn, wọ́n tún wá máa náwó Nàìjíríà lé wọn lórí. Ṣé lè fẹ́? Ẹ wo èyí tí mo tún rí nù, ẹ̀yin èèyàn, a mọ̀ pé kíní tí ń exist tipẹ́, mo kàn tún rò ó ni pé, ah, ṣé lè normal ṣá? Ìyẹn yìí kan. Ẹlẹ́ẹ̀kejì now, ẹ̀yin ẹ worú ẹranko yìí náà, ẹ worú ẹranko yìí. Gbogbo bíjọba ṣe ń gbìyànjú tó, ẹ wò ń sìn òun lélẹ̀. Torí ẹ rí i pé máa ń sọ wípé àwọn ẹranko terrorist yìí, wọ́n ń gbé láàrin ìlú, wọ́n ní connection láàrin ìlú. Àwọn kan, they are making a lot of money torí àwọn terrorist yìí. Ẹ̀yin ẹ worú olùsí yìí ní tiẹ̀, òun lẹ̀ ń wò yìí. Àwọn army ló mú. Ẹ wò, ẹ wo ohun tó kó lọ́wọ́. Àwọn drones ló kó lọ́wọ́ yìí o. Kí ló ń ṣe ń tiẹ̀? Ó máa ń supply àwọn ẹranko yìí ní drones. N tó ń supply, àárín ìlú dẹ̀ ló ń gbé. Now, tó bá ti supply wọn, gbogbo owó táwọn eléyìí ń gbà, ẹ mọ̀ pé àwọn ìgbèríko kan wà tí wọ́n ti ń gba levies. Wọn bí ẹ̀yin àgbẹ̀ dákẹ́ ẹ mọ́ fún wọn lówó. Tẹ́ ẹ̀ bá ti fún wọn lówó, ẹ̀ ṣàgbẹ̀mọ́ nìyẹn. And they are collecting millions lọ́wọ́ àwọn people yìí. Ẹ máa rí i pé àwọn náà ń dájọba tí wọ́n ṣe láàrin mẹ́wàá ń ṣẹlẹ̀. Now, ṣùgbọ́n mo gbóṣùbà káre fún iléeṣẹ́ ológun. Serious, Nigeria Army, Mo gbóṣùbà káre fún yín. They are really doing a good job, ṣùgbọ́n ìjọba ní láti support wọn pátápátá kí iṣẹ́ tí wọ́n ń ṣe kó lè yọ. Now, gẹ́gẹ́ bí mo ti sọ, the troop of the Joint Task Force Operation Hadin Kai have intensified operation against Boko Haram in Adamawa and Borno State, arresting collaborator, neutralizing insurgents and seize weapons and drones used to attack security forces. Now, can you see now? Ẹni tó ń supply wọn ní drones tí wọ́n ń lò, tí wọ́n fi ń attack àwọn ọmọ ológun, òun lọ́wọ́ tẹ̀ yìí. Now, kíru eléyìí náà ń sìn kó wá lóun ti repent, kẹwàá lẹ̀ fílẹ̀. Gbogbo ẹ̀mí àwọn ọmọ ológun tó ti ṣòfò ńkọ́? Àwọn èèyàn fìyàwó lé wọn, fọmọ lé wọn, fòbí lé, ṣùgbọ́n torí àwọn ẹranko yìí, wọ́n á dẹ̀ pàdánù ẹ̀mí wọn. Á wá yá, wọ́n wá láwọn repent o, àwọn ò jà mọ́, ó ti sú àwọn. Ìjọba wà ní ó yá, ẹ kó bọ́n yín wẹ́ mọ́ bọ̀. Oh, sorry. Wọ́n á tún wá máa ná millions lé wọn lórí, wọ́n á fún wọn láṣọ, wọ́n á fún wọn lóúnjẹ. Ṣé kìí ṣe pé wọ́n ń sọ fún wa pé jàgídíjàgan ó lérè rèé? Ẹ̀yin èèyàn, ṣé sọkúsọ mò ń sọ? Ṣé kìí ṣe pé ìjọba wọ́n ń sọ fún wa pé tó bá ti lè ṣe jàgídíjàgan díẹ̀, tó bá lè yá, wá padà jọwọ́lẹ̀, wọ́n ó padà dáríjì ọ̀ náà ni? Ṣé kìí ṣe pé wọ́n sọ fún wa pé ó lérè rèé? Ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe, tí ó jẹ́ pé wọ́n ń ṣe legitimate work wọn, àwọn á dẹ̀ pàdánù ẹ̀mí wọn. Àwọn tó dẹ̀ wá pa wọ́n, àwọn ó sì wá máa gbáyé. Ah, ó rí bákan o. Inú mi dùn, ọwọ́ ti tẹ́lẹ̀ ìsìn. Drones, bí mo ṣe sọ síwájú, ló ń supply àwọn Boko Haram. Ojú ọ̀nà ibi tó ti lọ ń supply náà lọ́wọ́ ti tẹ̀. Drone òun lẹ́rí ló kó lọ́wọ́ oríṣiríṣi oríṣiríṣi. In a statement issued on Friday and signed by the media information officer of OPHK, Lieutenant Colonel Sani Uba, the military said that troop of Sector 4 under 20 Task Force Brigade apprehended 28 years old Ismail Mohammed, a terrorist logistics supplier in the Visik General Area of Hong Local Government Area in Adamawa. Adamawa lọ́wọ́n ti tẹ̀. Item recovered from the suspect included one AK-47 magazine, rounds of 7.62 mm ammunition, military hardwares and assorted foodstuff. The suspect is currently in custody undergoing further investigation. Now, ẹ̀yin ẹ worú eléyìí sìn ní tó kàn tí ẹ̀ máa ń jọ mí lójú. Àní ẹ rí i pé mo ń tẹnu mọ́rọ̀ Túnjí, àwọn yẹn kálá. Tẹ́ ẹ bá bá wọn ṣagídí, torí wọ́n bá yí, tí wọ́n bá ti fàfàkùfà yẹn báyìí, anywhere they go, they kill anyhow. Kó wá dọ̀là kí Túnjí wá lò àwa ni, ah, òun ti dánmọlúàbí o. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, eléyìí ni mo rí o. Torí ẹ̀yin, ẹ bá mi share, ẹ comment, mo fẹ́ wo opinion yín lórí ìgbésẹ̀ yìí. Ṣé kíjọba kàn tiẹ̀ kúkú cancel program yẹn? Tí wọ́n bá ti wọ́ tó bá ti rí tó jẹ́ terrorist ní, kí wọ́n rán ẹ sọ́run padà, ká má wulẹ̀ tó máa náwó láwọn ẹranko lórí, àbí kí wọ́n máa bá program yẹn lọ? Ṣóun ló dáa? Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n bẹ́ẹ̀ ń bì, ẹ fi comment yín, ẹ fi sábẹ́ fídíò yẹn, ẹ kájọ máa fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀. Eléyìí ni mo rí ni mo ní ká mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ máa pa àṣẹlẹ̀ rí pé àní jẹ́ kí yóò di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀. Ẹ torí ẹ̀ látó ṣe mélèé wá fún yín. Tó wá tó dìgbà míì táwọn míì bá ń tún tẹ̀ wá lọ́wọ́, a máa tó gbìyànjú ká tó fún yín ní àwọn update tuntun míì. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.